Number one, ṣe rántí pé mo sọ fún yín pé mi ní gbójú mi síta because ìtorí eyín mi. So tó bá di Thursday, máa padà lọ́mọ mọ̀kọ́ tó fẹ́ ṣe process eyín náà ti pọ̀jù, ó tiẹ̀ ti sú mi. So mi mọ̀kọ́ tó fẹ́ ṣe sí, máa padà lọ ní Thursday ṣá, 18th ní another appointment. Reason yẹn tí ẹ ṣe rí mi kí n tí gbójú síta. Number two ni pé nǹkan tí mo ṣe túbọ̀ ta ni pé mo kàn like kí n máa wá síta, kí n wá máa rant. If I don't have anything to talk about, I don't like coming out to come and just give you fake news or kí n wá máa pariwo. That is number two. Number three tẹ́ fi rí mi láti join ni pé the last one tẹ́ rí, ṣé gbogbo yín rí àti put kíní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn, àti put it forward. So tó bá ní any other thing tí mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀, máa jẹ́ kẹ́ mọ̀ as time goes on. But definitely àti lọ ṣe gbogbo necessary things tó sọ pé ká ṣe ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àti ṣe yẹn. Now, nǹkan kan ṣẹlẹ̀. I'm still waiting. I'm going back next week. Yeah, nǹkan kan ṣẹlẹ̀ during the week ni mo ṣe bọ́ta. Ó ti jẹ́ kí n bọ́ta tipẹ́, but kíní yẹn ti ṣẹlẹ̀ tipẹ́, ṣe ń gbọ́ mi? But ó ti jẹ́ kí n bọ́ta tipẹ́, but mo ṣáà wò pé màá bọ́ta, màá bọ́ta. Èní náà, I almost don't want to come out again, but mo fẹ́ jáde mọ́, but mo kàn wò pé jẹ́ kí n jáde because àtijọ́ tí mo ti rí reply Fálànà, reply tó fún bàbá Mohbad, ni mo ti fẹ́ jáde. Ẹ̀yin onílàkàyè tẹ́ ń wò mí lọ́sàn-án yìí, reply tí Fálànà fún bàbá Mohbad yẹn, ó look very, very, very unprofessional of him. Fálànà tó jẹ́ pé is overrated. Mo yìí máa sọ fún yín, àwọn tó mọṣẹ́ ju Fálànà lọ wà dáadáa ní Nàìjíríà tí mo ń sọ fún yín. Even common barrister tí ò ń ṣe SAN tó mọṣẹ́ dáadáa ju Fálànà lọ, wọ́n wà. Mo tún sọ pẹ̀lú full chest mi láàárọ̀ yìí, Fálànà is just overrated. And àwọn ìjà tí Fálànà máa ń jà ni pé àwọn ìjà kárí mi, àwọn ìjà bíi kọ́ sọ pé nǹkan kan ṣẹlẹ̀ níbí báyìí o, èèyàn báyìí ló lọ síbẹ̀, àwọn ìjà tí kámẹ́rà máa gbé, àwọn ìjà tí gbogbo ayé máa praise ẹ̀. Ẹ bá mi love and like, please. Àwọn ìjà yẹn ní Fálànà máa ń jà. Ẹni tó mo bọ̀, ẹ má bínú o, ẹ jẹ́ kí sáré lọ mú kinní yẹn, mo fẹ́ kà fún yín. Ẹ hold on fún mi. Ẹ comment kí mo ipa ti padà. Ẹ bá mi comment, ẹ bá mi comment. Mi ní pẹ́ bí because a máa tó pray nsìn. Àwọn ìjà tí Fálànà máa ń jà nìyẹn, ṣé ń gbọ́ mi? Àwọn ìjà kárí mi, àwọn ìjà kan sọ pé ta ló wà ń bẹ̀ kán ní à Fálànà ni o, Fálànà ló ṣe o. Ẹ mọ bí ìjà bọ̀bọ̀ tí kíní yóò lọ sókè mọ́ o. Ṣáà ìwà ń bí. Ẹ bá mi máa love and like, please. Ṣé nǹkan tí mo sọ yé yín? Àwọn ìjà tí Fálànà máa ń jà nìyẹn. Àwọn ìjà kárí mi is always overrated. Mo ń sọ fún yín lẹ́ni pé àwọn barrister lásán tán good ju Fálànà lọ wà. Now, mo rí press release tí Fálànà release nípa bàbá Mohbad tó fi reply bàbá Mohbad. Ẹ jẹ́ ká sáré kà because mo fẹ́ yẹ ká pẹ́, because mo máa lọ, a máa pray ní tó bá ti di 5:30 Nigerian time. So mi ní pẹ́ rárá, ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká sáré kà. Ẹ máa love and like, please, because ṣẹ́rí press release tí Fálànà release yẹn, ẹ ti mọ̀ pé nǹkan tí Wùnmí sọ sẹ́nu Fálànà, òun ni Fálànà fọ síta. Ṣé owó ló wá fẹ́ báyé bàbá Fálànà jẹ́ báyìí ni? Because kò yé mi to think pé nǹkan báyìí reply tí bàbá Fálànà máa sọ ní. Àǹtí Olúyẹmí, àǹtí mi, ẹ káàsán máa, ẹ ṣé máa, God bless you ma. Ẹ jẹ́ kí n sáré kà fún yín. Our attention has been drawn to the reckless statement credited to Mr. Joseph Aloba. Ẹ kọ́kọ́ gbọ́ statement yẹn. Ẹ jọ, daddy mi tó máa ń pè sínú bíbá ẹ, wọ́n máa bá wa pè mí mọ̀ bí wọ́n wò wá. Ẹ imagine statement tí Fálànà sọ as a lawyer, as a SAN, senior advocate of Nigeria. Ó pè nǹkan tí bàbá Mohbad sọ ní reckless. Ó ní nǹkan míì tó lè fi qualify ẹ̀, ó ń pè ní reckless as a renowned SAN, coming out from your mouth to somebody that lost his son, tí gbogbo èèyàn dẹ̀ rí pé nǹkan tẹ́ ń ṣe, Ẹ ti wà biased, ẹ ti wà compromised, because o ò lè sọ pé tó bá pé ò sí lọ́dọ̀ Wùnmí ni o mọ̀ pé by now ó jẹ́ kí Wùnmí àtàwọn cohort ẹ̀ kan ti wà lẹ́wọ̀n. Ìwọ gangan mọ̀ bẹ́ẹ̀, Fálànà. Ẹ máa gbọ́ o. Ó ní, "Our attention has been drawn to the reckless statement credited to Mr. Joseph Aloba on several online platforms, television and radio stations regarding Mr. Femi Falana. This rejoinder is necessary to set the record straight on the roles played so far by our law firm is unraveling the circumstances surrounding the death of Ilerioluwa. It is no longer news that Mohbad died in September 2023 under questionable circumstances. Upon the, and my love and like, please, upon the death of this young man, many well-meaning Nigerians and human rights groups contacted our office to assist in unraveling the circumstances surrounding his death." Baba Falana, you are lying. Nobody contacted you. Immediately tí Mohbad kú, Wùnmí sáré lọ gba Falana. Kí ni Wùnmí gba Falana fún? Wùnmí gba Falana just because òun ló pa Mohbad. Ó fẹ́ cover shit ẹ̀ up. Òótọ́ òótọ́, ìgbà tí Wùnmí lọ bá Bàbá Fálànà, Bàbá Fálànà rò wípé òun fẹ́ jà fún gbogbo family ni. Kò mọ̀ pé òun nìkan ni Wùnmí dá gbà. Ìtorí kí Fálànà lè cover shit Wùnmí up. Fálànà, àwọn human rights activists kan kò pè ẹ́ fún wa evidence pọ́ pè ẹ́, àbí kan tí mò ń pè sọ òye yín. So bá sọ pé many people contacted you. Even if they did, they contacted you because unbelief pé you have your integrity. Your integrity is still intact. But unfortunately, reverse was the case. Ẹ jẹ́ kí n máa kà lọ. The widow, ẹ máa gbọ́ o, many groups contacted our office to assist, Emma love and like please, to assist in unraveling the circumstance surrounding his death and get justice for the family. The widow of the late singer, Mrs. No, it's not Mrs. Falana. This is why I'm not understanding about your chamber. Mohbad is Mohbad traditionally lower engaged pẹ̀lú Mohbad. They are not married by law. So I see no reason why you refer to Wunmi as Mrs. Wunmi is Mohbad's baby mama. Ìyá ọmọ àdẹ̀ tí confirm until tá bá confirm DNA. Àbí kò yé yín? Until tá bá confirm DNA. Falana, stop calling Wunmi Mohbad's Mrs. Mohbad was not married to Wunmi by right, by law. At that junction, Mr. Falana called Mohbad's father and commiserated with him and assured him of his readiness. You are a liar, ìwọ tó kọ kíní. Falana called Mohbad's daddy that he wants to come and see him. Time yẹn náà dẹ̀ ni Wùnmí pè ipò òun fẹ́ wá bá bàbá Mohbad káwọn jọ sọ̀rọ̀. Ipe kan dáríjì òun. Bàbá dẹ̀ sọ pé ṣé ìgbà tọmọ òun kú lòun máa dáríjì ẹ̀? Ipò òkè o, tó bá fẹ́ wá bá òun o. Fálànà náà ti pè òun pé òun ń bọ̀ o. Ẹ bá wàá bá òun direct o, ẹ lọ through lọ́ọ̀yà òun. Ẹ máa pè mọ́. Mo fẹ́ jẹ́ kẹ́ fún mi evidence ibi tẹ́ tún ti pè. Falana, you did not call that man again just because you wanted him, you thought you can come and see him directly. Ẹ fẹ́ lọ compensate ẹ pé kó settle out of court. Immediately tí bàbá yẹn sọ fún yín pé kẹ́ lọ through lawyer, ìwọ àti Wùnmí ò máa pè mọ́. Ẹ jẹ́ ká máa sọ lọ. Mr. Our office immediately petitioned the Commissioner of Police, Lagos Command, requesting a thorough investigation into the case. Falana, you did not petition the Lagos Command, Lagos Commissioner of Police. The Lagos State Governor did. Because when the brouhaha was too much about the death of Mohbad, the Lagos State Governor set up that coroner inquest. Falana, ìwọ kọ́ ló set it up. Stop lying. Requested Wunmi Cynthia. I'm not going to be using Mrs. Wunmi Cynthia Aloba to hand over her son for DNA. No, I think gbé fúnra wọn. Ó dàbí wọn send ẹ̀ sí mi. Now, ibi tí mo fẹ́ lọ gangan ni. Ẹ máa gbọ́ o. Ó ní, while our clients and our law firm are not opposed to conducting the test as stated in our reply, we drew attention to Section 57 of the Child Rights. Bàbá Fálànà sọ pé Mohbad nìkan ló lè béèrè DNA. Baba Falana, you know, you should know better. They are requesting for DNA because a lot of hidden agenda had surrounded Mohbad's death. If you were not fighting for Wunmi, even you, Falana, you will ask for that DNA of Liam. So stop calling white black for your gullible followers. Only meanwhile, the coroner has since taken testimonies from several witnesses, including Mr. Joseph Aloba and Mini Mrs. and Wunmi Cynthia Aloba. However, the proceedings have been stalled due to the delay in getting the autopsy report from the Nigerian Police Force and the Lagos State government. Ẹ máa gbọ́ o. Having said the above, we find it preposterous that Mr. Joseph Aloba has said that Mr. Falana and Wunmi Cynthia Aloba be held responsible if he is killed. Falana, Baba did not say that they should hold you responsible if he is killed. Baba Falana, ẹ lọ tún fídíò tí bàbá ṣe gbọ́. Bàbá sọ pé òun kọjá ní Ọjọ́ta, òun rí ère Gani Fáwẹ́hìnmí. Ó lóun wá wò pé ṣèbí tó bá jẹ́ pé Fálànà náà ṣe dáadáa, ìjọ kan náà wọ́n máa gbé ère tiẹ̀ náà síbẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ò ṣe dáadáa because orí gbogbo nǹkan tó surround ikú Mohbad, òyì ń support Wùnmí, òyì ń gbé Wùnmí lẹ́yìn. Nǹkan tí bàbá yẹn sọ nìyẹn. Despite the fact pé orí gbogbo nǹkan tó sọ pé Wùnmí ṣe, òyì ń gbé Wùnmí lẹ́yìn. Bàbá yẹn wá sọ to the extent pé unfortunately ọmọ Èkìtì dẹ̀ tún ní ẹ́. Àbí kan tí mo sọ yẹ, bàbá dẹ̀ sọ pé tóun bá ti kú, because bàbá Fálànà, ẹ lè sọ pé wọ́n gé etí yín lọ. Ẹ gbọ́ àbí ẹ rí pé Wùnmí threaten ni bàbá yẹn. Bàbá ní tóun bá ti kú kọ́ mú wà tí Wùnmí fine, ó lè sọ náà because ó gbẹ́ pé Wùnmí sọ pé òun máa pa bàbá yẹn, bàbá yẹn máa kú. Fálànà ò máa sọ nǹkan kan pa ẹ̀, ò máa correct client ẹ̀. Ẹ jẹ́ kí n máa kà lọ. We have taken appropriate measure under the law to restrain Mr. Aloba from further associating with Mr. Falana. Bàbá go fẹ́ bá yín ṣiṣẹ́. Bàbá ò fẹ́ bá yín ṣe, yín lè fẹ́ lọ bẹ̀ bàbá yìí pé kó settle out of court. Falana, spare me your freaking fuckery. Ó sọ pé kí bàbá restrain from you. Ṣé bàbá súnmọ́ yín ni? From further associating Mr. Falana with murder and other forms of criminal offenses. We will not allow Mr. Aloba and his cohort to destroy the reputation which Mr. Falana. Tí Mr. Falana bá mọ̀ pé àwọn ní reputation ni, ẹ̀yin tẹ́ kọ lẹ́tà on behalf of Falana. Kò ní máa hùwà tó ń wù yìí because Falana bí ṣe sọ́njọ́ sí with whom Falana tá ṣe mọ̀ sí ìgbà tá à ń dàgbà. A mọ̀ sí pé kò ń gbàbẹ̀ tẹ́lẹ̀. Kò kì í ṣojú ṣáájú, ṣùgbọ́n nínú case Wùnmí yìí, ah, ó ti wà compromised. Gbogbo àwọn tó jẹ́ kí Fálànà ní kó arrest wọn máa arrest wọn. Àwọn Dàróṣà, àwọn oríṣiríṣi tó wà ń bẹ̀ ìgbà tí Wùnmí gan tó ń gbèjà yìí, ó jẹ́ kí Wùnmí ti wà látìmọ́lé because ó mọ nǹkan tó ó wà ń bẹ̀, ó dẹ̀ mọ ikú tó pa Mohbad. Bóyá kò wá sóòótọ́ fún ẹni o Fálànà, kò yé mi. Jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Finally, Mr. Aloba is definitely deceiving himself. How can you prove that? As a lawyer, ẹ sọ pé Mr. Aloba ń deceive ara ẹ̀ ni. Can you give us proof? Because nílùú tí mo wà yìí, o kàn lè máa accuse èèyàn, o kàn lè máa sọ̀rọ̀ agbọ́tàwà normal people bá ń sọ. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé lawyer stand for that matter, kẹ́ máa kọ pé Mr. Aloba is deceiving himself. Can you put out the proof that Mr. Aloba is deceiving himself? He believes that it's empty. Jọ òyìnbó burúkú tẹ́kọ̀ yìí kò yé mi, máa fò. He believes that his empty and vulgar abuse will force us to withdraw. Ṣé ń gbọ́? Wọ́n sọ pé bàbá feel pé tó bàbá bá sọ pé bàbá Fálànà àti Wùnmí ló wọ́n fẹ́ pa òun, ó máa jẹ́ káwọn withdraw. Ibi tẹ́ ẹ̀ ti wà professional ni. How can you jump into that assumption? Ipe torí bàbá sọ pé tóun bá kú o, kán mú Fálànà àti Wùnmí, ó fẹ́ jẹ́ kẹ́ withdraw. Withdraw from what? Ẹ ti gbàbẹ̀ tẹ́lẹ̀, ẹ ti gbowó iṣẹ́ yìí.
Bàbá ò expect kẹ́ withdraw, ṣùgbọ́n mò ń sọ fún yín lẹ́ni tí Fálànà bá ti ń win ní case o lórí ọ̀rọ̀ Wùnmí, àmúbọ́ ló máa mú. Mo tún sọ, mo tún tún sọ, Fálànà, tó bá ti ń win ní gbogbo case o lórí ọ̀rọ̀ Wùnmí iṣẹ́, because Ọlọ́run rí pé ẹ fẹ́ fi gbá kan bọ̀ kọ́ nínú ni, òfo ló máa mú. Fálànà Chambers, òfo lẹ máa mú. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ó sọ pé bàbá ń sọ̀rọ̀, bàbá fẹ́ jẹ́ káwọn withdraw nínú case Wùnmí ló ṣe sọ pé àwọn fẹ́ pa. Ẹ máa gbọ́ o. Ó ní bàbá wants, bàbá think his vulgar abuse will force us to withdraw from further representing Mrs. Wunmi Cynthia Aloba to enable him to inherit the assets of his late son Ìlérí Olúwa Ọládìméjì. Ìwọ tó kọ kínní on behalf of Falana, ò ní ṣe oríire. Ìwọ tó gbé statement jáde on behalf of Falana, ò ní ṣe oríire. Ibi tó jẹ́ kí lọ́ọ̀yà bàbá kó ti act ni. Èmi tí mò ń ṣe lọ́ọ̀yà gan, mo mọ̀ pé last last paragraph tí àwọn tó kọ kínní on behalf of Falana kọ, ó jẹ́ kán sùn wọn. Ẹgbọ́n nǹkan tó sọ. Ó ní bàbá mọ̀mọ́ sọ pé kán mú Wùnmí àti Fálànà ìtorí kí bàbá ba lè jogún ọmọ ẹ̀. Ah, this is a very big allegation tó jẹ́ kí lọ́ọ̀yà bàbá take up pẹ̀lú Fálànà. This kó wá prove ẹ̀ fún wa nǹkan tó sọ yìí. In the court of law, this needs to be proven to us ipe bàbá fẹ́ jẹ ogún ọmọ ẹ̀. How can a law firm as big as Falana Chambers kọ́kọ́ rú kínní? Àbí kan tí mo sọ yẹn yín? How can somebody as big as Falana Chambers kó kọ irú kínní pé bàbá mọ̀ọ́mọ̀ sọ pé tóun bá ti kú kọ́ mú Wùnmí àti Fálànà just because bàbá fẹ́ jogún ọmọ ẹ̀ ni? Can they? Ibi ìbá ló jẹ́ kí lọ́ọ̀yà bàbá ti jà, because nǹkan tó kọ yìí, they can sue him, they can sue them to court for making this statement. Tí our individual people tá à ń ṣe professional in law tá bá ń sọ àyígbà, but ẹni tó mọ law, ṣó jẹ́ kó sọrú nǹkan báyìí? Ẹ sọ fún mi. Kò sọ pé bàbá mọ̀ọ́mọ̀ sọ pé tóun bá ti kú. Fálànà, ṣé wọ́n gé tiẹ̀ lọ ni? Ṣé ò gbọ́ ìgbà tí Wùnmí sọ pé òun máa pa bàbá yẹn? Ṣé ò gbọ́ tó sọ pé ó mọ̀ọ́mọ̀ ń sọ? Bàbá ò parọ́ wọ́n Wùnmí. Wùnmí sọ pé jẹ́ ń play ẹ̀ fún ẹ. Ó dàbọ̀n ti gé tiẹ̀ lọ, ò gbọ́. Ẹ jẹ́ ká padà lọ play ẹ̀. Mo ń bọ̀. Ṣé bíbá yìí ló wà ṣá? Mo ń bọ̀. Ẹ bá mi pe Fálànà kó súnmọ́ bí. Ó dàbọ̀n ti gé etí ẹ̀ lọ. Ẹ bá mi pe Fálànà kó súnmọ́ bí. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún bí a kò gbọ́. Mo ń bọ̀. Ẹ hold on, mo ń bọ̀. No. Sorry, mo ń bọ̀. Ẹ ní sùúrù fún mi, ẹ jọ̀ọ́. Ẹ máa love and like, please. Ẹ love and like, please. Ẹ bá mi sáré love and like. Ẹ máa love and like. Ẹ bá mi love and like, please. Mo ń bọ̀. Ẹ bá mi love and like, please. Love and like, please. Love and like, please.
Hello?
Hello?
Yeah.
Bàbá.
Yes, ma'am.
Tí kò bá pa ìyá mi máa tó bí burúkú ni. Tí kò bá pa yín bàbá. Tí kò bá pa ìyá mi. Ọmọ tó bí burúkú ni.
Ẹ jọ̀ọ́, ṣé Fálànà ṣán gé tí wọn lọ ni àbí èèwọ̀ mú wọn létí? Ẹ bá mi bèrè, because ó sọ pé bàbá sọ pé tóun bá kú kán mú Wùnmí àtòun. Ẹ jọ̀ọ́, ṣé bàbá purọ́ ni? Ṣé Fálànà ò gbọ́ voice yìí ni tó fi sọ pé torí bàbá fẹ́ jogún? Ẹ jẹ́ kí n rán yín létí o. Ṣé rántí pé nǹkan tó ṣẹlẹ̀ ni? Ṣé rántí? Ṣé rántí? Because at the end of the day, Ṣàmì pé nǹkan tí Wùnmí ń tẹnumọ́ lójoojúmọ́ nìyẹn? Nǹkan tí Wùnmí sọ fún Fálànà ní Fálànà ń fọn jáde. Fálànà ògo òjókòó kó ṣe investigation tiẹ̀. Ṣe rántí pé gbogbo platform tí Wùnmí ń lọ, nǹkan tí Wùnmí sọ nìyẹn pé bàbá fẹ́ jogún, ó fẹ́ jogún ni, bàbá fẹ́ jogún ni. Jọ Wùnmí, tí bàbá bá jogún kọ́, ṣé ìyá aláìyá ẹ̀, àwọn family ẹ̀ ló ṣiṣẹ́ ogún tó fẹ́ jẹ ni? Wùnmí, ṣé ìyá aláìyá pọ̀nrí, ìyá aláìyá ẹ̀ ló ṣiṣẹ́ ogún tó fẹ́ jẹ? Àbí àbá sọ fún ẹ pé Mohbad ló ní Liam? Èmi ń sọ fún ẹni, Wùnmí, ṣé ìyá aláìyá ẹ ló ṣiṣẹ́ nǹkan tó fẹ́ jẹ? Ṣé o ṣe síbi tó ti fẹ́ jẹ yẹn ni? O ò ṣe síbẹ̀. Bàbá yìí ló tọ́jú ọmọ ẹ, bàbá yìí ló mówó tó fi tọ́jú ọmọ ẹ. Ṣé pọ̀nrí ìyá aláìyá ẹ ló ṣiṣẹ́ nǹkan tó fẹ́ jẹ ni? Ogún tó fẹ́ jókòó lé, ṣé ìyá aláìyá ẹ ló ṣiṣẹ́ ni? Ọmọ tó dẹ̀ fi kẹ́wọ́ pé Mohbad ló ní, wọ́n ní kó lọ ṣe DNA, Mohbad kan ló lọ́mọ. Gbọ́mọ lọ fọ́lọ́mọ. Àwọn orò àfihàn yìí máa sunkún lẹ́ńkùlé ẹ. Gbọ́mọ lọ fọ́lọ́mọ. Àṣànà, àṣànà. Ṣé tí Fálànà dín ni? Tí bàbá bá sọ pé Wùnmí fẹ́ pa òun, ó lẹ́tọ̀ọ́ láti sọ. Bàbá sọ pé ìwọ ló ń èdè ẹ̀ Fálànà. Wùnmí lẹ́tọ̀ọ́ láti, bàbá lẹ́tọ̀ọ́ láti sọ. Jẹ́ n tún play ẹ̀ fún ẹ bí yóò gbọ́. Ẹ jẹ́ ká tún play ẹ̀.
Hello.
Yeah.
Bàbá.
Yes, ma'am.
Ìyá ló ń sọ̀rọ̀. Ikú máa pa ìyá mi, máa sọ bí burúkú ni. Ikú máa pa yín, bàbá. Ikú máa pa ìyá mi. Ẹ máa sọ bí burúkú ni. Wọ́n ti ní àwọn obìnrin sí ọmọ mi wọ́n ṣe promise. Àwọn obìnrin sí ọmọ mi. Àwọn obìnrin sí ọmọ mi. Ẹ ní kú rẹ̀. Bàbá, àwọn obìnrin sí ìyá mi. Wọ́n sọ fún yín. Wọ́n kú yẹn fún sọ́jọ́ yìí. Àwọn obìnrin sí ọmọ mi. Ẹ bá kọ́ ọmọ mi bá ọkọ mi àbí. Ẹ bá kọ́ ọmọ mi bá ọkọ mi. Àwọn obìnrin sí ìyá mi. Àwọn obìnrin sí ìyá mi. Àwọn obìnrin sí ìyá mi. Ẹ kọ́ máa kú ẹ máa kú tẹ̀lé mi. Ẹ máa kú àgbàlagbà.
Fálànà, ẹ bá ń love and like. Mo wá ń bi ẹ́ láàárọ̀ ìsà, tí ìyàwó ọmọ ẹ bá pè ẹ́, tó bá sọ̀rọ̀ báyìí sí ẹ, kí ló máa ṣe fún? Ṣẹ̀rípá ṣànà yìí, ìyẹn Wùnmí, olóbò town council, olóbò transformer. Ẹ̀gbọ́n nǹkan tó sọ ń bẹ̀ yẹn, wọ́n fẹ́ pa òun bó ṣe pa Promise, bó ṣe pa ọmọ ẹ̀. Wùnmí, àníṣe wàá ló béèrè tó bẹ́ẹ̀. Gbọ́mọ lọ fọlọ́mọ. Aṣẹ́wó ọ̀dọ́kọ̀ àṣànà. Ṣé bàbá wà ń bẹ́ ìgbà tí ọkọ tí Mohbad kú? Ṣé bàbá wà ń bẹ́ ìgbà tí Mohbad kú? Oní tí nǹkan kan bá ṣe ẹ́ bó ṣe ṣọkọ ẹ̀, kò lè dùn mí fún ẹ, kò lè dùn mí fún ẹ. Ṣebí Kàrímọ́ fi statement síta? Ẹ jẹ́ ká lọ ka statement Kàrímọ́ tó sọ pé ìyá yín neglect yín ni. Ìgbà tó ń pé 10 àbí 15 tó ti fọwọ́ ròǹdí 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 ròǹdí, tó ti fọwọ́ ròǹdí ròǹdí. Abájọ náà, ẹni tí ò bínú ẹ, ẹni tí ò bírú ẹni ò lè mọyì ẹni. Àbó ti gbàgbé pé Kàrímọ́ kọ statement yẹn tó tún yọ kúrò? Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, kò ní ṣègbà tí Mohbad ń ṣe birthday ní Kàrímọ́ máa gbé ọkọ ẹ̀ ọdẹ́kùn Randle Avenue tó wá ń jó nínú ibi téèyàn ti ń sunkún pé ọmọ òun ò bá pé 27 years old níjọ́ yẹn. Ìjọ́ yẹn ni Kàrímọ́ ló gbé ọkọ ẹ̀ hippopotamus, ló gbé sórí screen tọ́jọ́ ń jó. Ṣé ẹ̀ ń jó pé ẹ ti jogún property ni? Property tí yàláyà yín ò ṣiṣẹ́ fún, ibi tẹ́ ẹ̀ ṣe sí tẹ́ fẹ́ jẹ. Ó ní gbogbo ọwọ́ tó bá ṣẹ́gun sí ló máa ń jẹ́. Ṣé ìyálà ìyá ẹ Wùnmí, àbí ìyá yín pọ̀rípọ̀rí, ìyálà ìyá yín ṣó ṣe ẹ̀gúsí Mohbad ló ṣe fẹ́ jẹ́ ni? Ẹ bá mi love and like. Because tá a bá máa sọ, wàá máa sunkún kiri. Property ló fẹ́ jogún. Ooo, ẹ jẹ́ kí n lọ Tẹ́ni ọmọ ológo. Ẹ jẹ́ kí n lọ wá Tẹ́ni. Mo fẹ́ play nǹkan kan fún yín tí bàbá sọ. Mo ń bọ̀. Tẹ́ni ọmọ ológo, mo fẹ́ play nǹkan kan fún yín. Mo ń bọ̀. Mo rí fídíò yẹn lánàá. Mo ń bọ̀. Bàbá nìkan lọ́ṣọ̀ ń bẹ̀. Mo ń bọ̀.
Òun ni ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ, tí bàbá Fálànà lè sáré fọ èsì lé lórí wípé.
No, àti Tẹ́ni ló sọ̀rọ̀ bí. Sorry. Ń bọ̀. Ẹ má bínú.
Know the truth.
Ẹ má gbọ́ o.
Disappoint me. The mortuary said this is their procedure.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ bàbá.
She's there with his baby.
Ẹ ṣé àti Bùsọ́lá, ẹ ṣé mà.
Junior Mother sister was with us there. Mama Tunde, she was with us. And Anya,
Ẹ máa gbọ́.
A lot of them follow me to that hospital. We carry like two, three.
Interview bàbá ni mò ń play, mo fẹ́ pick nǹkan kan bẹ́ẹ̀ ni.
So when they were asking
Ẹ máa love and like.
She was inside motor, neglect everything. She didn't respond to anything. I had to leave there around 3 o'clock in the midnight to my house for me to go and arrange, and everything was handed over to the PA, which is Darusha.
Daddy got the money.
Saying that when you
Yeah.
Wùnmí, apààyàn, aṣànà, apọkọjáyé, ṣé tí ìyálà ìyá ẹ di? Ṣé wọ́n fi cotton bud sínú etí ìyá ẹ? Ó gbọ́ nǹkan tí mo bá di kan bí "Daddy gather money make I go poly." Ṣé ìyálà ìyá ẹ ló gather owó tó fi lọ poly tó wá sọ pé ó fẹ́ jogún ọmọ ẹ̀? Ṣọ́mọ ẹnìkan kò fún, ṣọ́mọ ẹnìkan kò fún kí wà àti bàbá ọmọ ẹ̀kẹ́lẹ̀ lọ́ máa jẹ́ níbi tẹ́ ẹ̀ ṣe sí àbẹ́tí ìyá ẹ̀ etí ń dùn yálà ìyá ẹ̀ ni. Ó ní "Daddy gather money make I go poly." Ṣé ìyálà ìyá ẹ̀ ló gather owó? Àbó ò gbọ́ nǹkan tí Kàrímọ́ sọ nípa ìyá tiẹ̀ ni? Ó ní ìyá yín abandon yín láti kékeré, wọ́n fọwọ́ rò ń dì í, rò ń dì í, rò ń dì í. Ó ní for 10 years níyà yín ò fi sí ń bẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ kẹ́ lè gbọ́ orin yẹn. Ẹ bá mi pe Fálànà kó wá gbọ́ orin yìí.
Mortuary people said this is their procedure. If she's there with his baby, our sister, our junior mother sister was with us there. Mama Tunde, she was with us. And Anya, Adura, a lot of them follow me to that hospital. We carry like two, three cars go. The ambulance, the two cars.
Okay, so when they were asking for police report and
She was inside motor, neglect everything. She didn't respond to anything. I had to leave there around 3 o'clock in the midnight to my house for me to go and arrange, and everything was handed over to the PA, which is Darusha.
Daddy got the money. Make I go poly.
Yeah.
I go poly, but I don't go class.
Yeah, they be embalmed. They wearing clothes. And I didn't know the person that dressed it up because it was with a shirt, short sleeve, with a trouser.
Ẹ jọ, ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé ń gbọ́ nǹkan tí bàbá ń sọ? Bàbá sọ pé wọ́n ti embalm ọmọ ìkóhun tó débẹ̀. Ẹ jọ, ẹ bá mi pé bàbá Fálànà, ṣọ́ fi òwe lépo sí wọn létí ni, àbí bàbá tí ń ṣa wọ́n ni, àbí dementia ti ń setting fún wọn ni? Ṣé kò gbọ́ pọ́ sọ pé Dàróṣà, àbúrò ìyá Mohbad, ó ti embalm Mohbad, ó ti gbéyọ̀ lé yáyà? Ẹ jọ, kí wá lóde tó sọ pé bàbá fẹ́ jogún ọmọ? Wùnmí àti Dàróṣà àtàwọn family ẹ̀, wọ́n ti jogún Mohbad kí bàbá tó débẹ̀. Tí bàbá ò bá lọ ni, ṣáàmù nǹkan tó fẹ́ ṣe fún Mohbad gan ni. Ok, wọ́n sọ pé Mohbad wà dead on arrival kan tó gbà tó gbé wá hospital. Kí lẹ gbé padà sílé tẹ́lẹ̀ embalm ẹ̀ fún? Ṣe fẹ́ lọ sí ni? Ẹ máa pé bàbá yìí. Wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi. Ìyá Mohbad máa lẹ́ pé Ọlọ́run ló sọ pé kí bàbá Mohbad wà lẹ́gbẹ̀ẹ́. Ẹ bá mi pe Fálànà, ó dàbí wọn gbé gbogbo ilé fún Fálànà. Ẹ bá mi pe bàbá Mbadi, bàbá Fáàzì. Ẹ bá mi pe bàbá Fáàzì kó bọ́ síbí. Ẹ jẹ́ kí n máa play ẹ lọ.
Which I know that someone have dressed him in that form. They embalm me. And they said it's Darusha that embalm and do such a thing like that.
And you said there was salt on his chest.
Yes. It's already packed. Yes, it's already packed. They embalm him with a local way, put salt, put a cotton wool in the nose, in the ear. That is how I met him.
And the salt was where?
The salt was at the chest. They put it at the chest. Inside a bowl, they just put it at the chest. I asked them what they said is that is how to embalm, because with my experience, I didn't know that kind of something. At least when somebody dead, then they're supposed to take it to the mortuary. That's be supposed.
Àbí bàbá ní láti ọjọ́ tóun ti wà láyé, òun ò mọ̀ pé embalm yàn bẹ́ẹ̀ yẹn. Èèyàn tó kú, kí ló dé gbé lọ sí mọ́ṣúárì? Ẹ jọ, ṣé bàbá Fáùsì ò gbọ́ gbogbo eléyìí ni? Kí ló dé tó gbé lọ sí mọ́ṣúárì, tó wá gbé padà sílé? Tí Dàróṣà tó wá fi gbogbo skills pé òun ti ṣiṣẹ́ ní MIC rí, Dàróṣà gbókúgbókú, Dàróṣà oní embalmment sọnù.
Ẹ gbé lọ mọ́ṣúárì ìgbà tí hospital sọ fún yín tó dẹ̀ fún Wùnmí ní death certificate tó jẹ́ kẹ́ gbé lọ mọ́ṣúárì, ẹ gbé lọ, ẹ wá gbé padà sílé. Dàróṣà lọ embalm ẹ̀. Kí ni intention wọn tó fi lọ embalm ẹ̀ nílé? Ẹ jọ, kí ni? Ṣé bàbá Fáàsì ò rí gbogbo eléyìí ni? Ṣé Fálànà ò rí gbogbo eléyìí ni? Ẹ bá mi pé bàbá Fálànà, ṣọ́ọ̀tì géètì wọn lọ ni. Ẹ wá ní bàbá Mohbad ń dárúkọ yín. Kí lẹ fẹ́ ṣe tó bá dárúkọ yín? Kí lẹ fẹ́ ṣe ni mo béèrè. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Be the first thing, but they had to carry the body back home for them to do their evil things. Will you believe that I met a lawyer, not a doctor, inside that compound, just for them to arrange what they wanted to arrange?
Ṣé ń gbọ́? Ẹ tún gbé ọmọ padà sílé. Ẹ pé doctor, doctor ò sí ń bẹ̀ o. Mo dẹ̀ mọ̀ pé by right Mohbad máa ní doctor. Ẹ pé doctor, àbí kò yẹ yín? Ẹ wá pé, ẹ pé lọ́ọ̀yà, ẹ pé àfà. Ẹ bá mi pé àfà tó pé yẹn, àfà yẹn náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa pé gbogbo Muslim association kó bá wa wá àfà yẹn síta. Àfà yẹn, ìgbà tí Mohbad sọ pé òun ò ṣe mọ́, tí Mohbad fẹ́ lọ ńgbà yẹn, àfà yìí pẹ̀ láwọn tó parí ìjà fún wọn. Kí ló dé tó pe àfà yẹn? Ṣé kó wá gbàdúrà ni? Ẹ pé lọ́ọ̀yà. Wùnmí tí wọ́n sọ pé Mohbad ò kì í sign signature, ipò máa ń thumbprint ni. Wùnmí, Ọlọ́run á bí ẹ, ìṣẹ̀dá Mohbad á bí ẹ. Òkú àwọn òní jẹ́ onísinmi àfi tó bá bọ̀tà sọ nǹkan tó ṣe àti gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ nípa ikú ọmọ yìí. Ọmọ tó kọrin, ọmọ tó lè compose, àbí Wùnmí ṣọ́ sọ fún ẹ pé àwọn tó ń dún ẹ, àwọn tó ní ọmọ ọwọ́ Mohbad, àwọn tó ní Liam, ṣọ́ sọ fún ẹ pé àwọn ló máa ń bá Mohbad sign ni? Mohbad kàwé, bó tẹ̀ jẹ́ pé kò parí ń poly. Ẹni tó lè máa compose orin fúnra ẹ̀, àbọ̀ sọ fún ẹ pé ó lọ ń ra orin bì kan ni. Ọmọ tó lè compose orin fúnra ẹ̀ kò wá nílé sign mọ́, àwa ń thumbprint. Bàbá illiterate, àwọn tó jẹ́ illiterate kan tó kàwé, wọ́n yìí máa ṣe yamayama síbẹ̀ tó máa sign. Wọn ò thumbprint because anybody can use that thumbprint. Ìtorí ẹ wá ti pa ọmọ yẹn. Ẹ wò pé àwọn document tó dẹ̀ ìwà èmi dẹ̀ máa pọ́ wọn yẹn òfin kọ́kọ́ sórúkọ Liam. Ṣọmọ tó ti mọ̀ ẹ́ pé ọmọ òun kọ́ ni Liam láti wá fi gbogbo ogún sórúkọ Liam? Wùnmí ò ṣe máa ro oko tó parọ́. Bàbá Fálànà tó dẹ̀ lọ bá náà, ṣé o sọ gbogbo eléyìí fún wọn? Wùnmí, ọmọ tó ń compose orin fúnra rẹ̀ kò wá ní mọ bó ṣe ń sign. Ó wá sọ pé Mohbad ò kì í sign, Mohbad máa ń thumbprint ni. Wùnmí ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ò bẹ̀rù ọjọ́ àti sùn. Ṣe bọ́mọ nìwọ náà gbé dání yẹn? Ẹ jẹ́ ká máa play lọ.
I was so sure when I hear say the 26 years was he having a will. Me as a father, I'm 50, 60 years of age now. I did not have something like that. I never think of say writing my will. 26 years old boy.
Àbí ẹ bá wa pé bàbá Fálànà, ó dàbí Wùnmí ò sòótọ́ fún ọmọ 26 years old. Ẹ lọ wo gbogbo àwọn bàbá bàbá tá à ní yìí ń sìn, many of them ò kí ń kọ will because wọ́n máa wò pé tá ń fẹ́ kú. Ọmọ 26 years old tó mọ ibi tó ti ń bọ̀, tó ń bọ̀ from the trenches, tó ń lówó rí nínú ìran wọn, á wá kọ will. Kò fún bàbá ẹ̀ ń bẹ́ẹ̀, kò fún ìyá ẹ̀ ń bẹ́ẹ̀, kò fábúrò ẹ̀ ń bẹ́ẹ̀, kò fẹ́ gbọ́ ẹ̀ ń bẹ́ẹ̀. Ó wá will gbogbo ẹ̀, ó wá will gbogbo ẹ̀, ó wá will ẹ̀ fún Liam. Who does that? Wùnmí, Ọlọ́run á bí ẹ, ò ní nísinmi, ó máa gbẹ́kú ni àfìgbà tó bá bọ́ta sọ̀rọ̀. Àṣànà ọ̀dọ́kọ́ apọ́kọjáyé tó bó obìnrin bá ti ń gbé fúkẹ́fúkẹ́ jù náà, tó bá jẹ́ pé wọn ò lè ṣe kọ́ má do wọn ní èdè, ẹ sá fún. Ọkùnrin tó bá ti fẹ́yàwó tó yẹ pé dídó dídó ṣàlù máa wá, sá fún, because ìwọ nìkan kọ́ ló ń do, wọ́n ń bẹ do. Tó bá sílé wọn á do. Tó jẹ́ pé ìwọ ọkùnrin tó ń wò mí lẹ́nu, tó jẹ́ pé tó bá ti fẹ́yàwó tó jẹ́ pé òbú ẹ máa gbé fúkẹ́fúkẹ́, kọ́ṣàdó kọ́ṣàdó, torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni kòkéènì lọ sọ pé òun ta, kí ló tún fa pọ́ ń dún ẹ? Àṣànà olè òrógún ológun dàyàdé olè àṣànà gbọ́mọ lọ fọlọ́mọ. Àwọn òrò tí ń kélé ẹ̀kú lélẹ̀ Mohbad, gbọ́mọ lọ fọlọ́mọ. Àwọn òrò tí ń kélé ẹ̀kú lélẹ̀ Mohbad. Ẹ ẹ báwa gbọ́mọ wa o, báwa gbọ́mọ wa o, bá máa gbọ́mọ wa o. Ó wá ń parọ́ pé Mohbad ló ń lé ẹ. Mohbad ń lé ẹ lọ́tọ̀ ni. Bọ́tà kó wá sọ àwọn òrò ilé tán lọ́mọ. Ẹ jẹ́ ká máa play ẹ lọ.
Was writing a will, which is capital no.
So they have to collaborate with the lawyer. The lawyer to maybe to put his hand into many things that is not right. 26 years of age, now thinking of have his own way. And Mohbad is the kind of person that he can never think of saying he want to use hand to stop it. So instead of that, he will sign. Because he's dead, they have to call lawyer to do their own mathematics inside. It's God, it's God that want to expose them.
So are you Sir, so, sir, I'm asking, what did he thumbprint or sign the will?
He interpreted the will instead of sign.
Ó thumbprint.
And you don't believe that your
I did not believe that in my life. He cannot.
He cannot do what?
He cannot operate. She will be the one to say, supposed to sign. I, as a father, say, I cannot be say, I want to operate. I have my own signature. He has his own signature also. Simply because they cannot trace it, that is why they have to use his hand to operate many things there.
Okay,
Even all my children now, they against me because they are using money to chase them to against me. Which I don't mind. I don't mind. Because I must get the result of the autopsy and DNA before we can do the burial.
That's it.
That's what I stand on.
That's it, Wunmi. Ó bá lọ, kò síbi tó lè lọ. Aṣáná kò síbi tó lè lọ. Bàbá ti stand on it nsìn. He needs the DNA and he needs the autopsy. And that autopsy, private autopsy tó máa ń carry out autopsy náà, wọ́n máa ṣe tiwọn. Tẹ́ bá bọ́ta, mo sọ pé wọ́n máa bọ́ta, máa sọ pé drug ló wà nù ẹ̀jẹ̀. Ṣé ń gbọ́ mi? Wùnmí, kò sí nǹkan tí Ìyábọ̀ olóbò pẹ́ẹ́lí tó lè sọ fún ẹ. Autopsy yẹn a máa ṣe, DNA a máa ṣe. Bàbá ti sọ́nsìn gbàm kọ́ Fálànà. Ẹ bá sunkún sábọ́jù bẹ́ẹ̀ lọ, Fálànà Chambers. Shame on to Falana Chambers. Nobody will use you again. They will only come to you to manipulate people, to manipulate will, to manipulate the narrative, the true narrative of what happened to people.
If I'm not satisfied with the autopsy, the whole world is looking at me now. I will make sure that I did the private ones to just to clarify it.
So you're standing by your words?
Yes. There is nothing can change it.
A DNA and autopsy.
Yes, under must.
What is it you're demanding?
Then my demanding is the result of the autopsy and the DNA is necessary. It's necessary.
So are you ready to pay for the DNA?
Yeah, the whole world is looking at me now. That
Ṣé lórí burúkú ní interview àìní àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tí wèrè sọ? Àní gbogbo wọn ti gbàbọ̀dẹ̀. Ẹ̀rí yẹn tó dàbí ọ̀pọ̀lọ, kò ní shoulder rárá. Ìyẹn obìnrin tó interview ẹ̀ ń jọ yẹn kò ní shoulder, gbogbo ẹ̀kọ́ lọ sílẹ̀ ní mi ìríbi tóbìnrin ò ti ní shoulder. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ? Are you ready to pay for the DNA? Àbórí gbogbo yín burú ni. Ṣọ́gẹ́ tí yín lọ ni? Ṣọ́gẹ́ tí yín lọ ni? Ṣé bàbá wa sunkún bá yín pé kẹ́ fóun lówó ni? Ẹ̀yin olóṣì àpọ̀kọjáyé dédé. Ẹ ti rí yẹn náà pẹ̀lú shoulder ẹ̀ náà. Gbogbo èèyàn ló ní straight shoulder, òun ó ṣọwọ́ bí ọwọ́ ẹ ti mọ kíní kan tá máa ń wò ń gbà yẹn ìgbà tí mo wà ń kékeré. Ṣé Sesame Street ni àbí kílẹ̀ máa ń pa àwọn kíní yẹn? A máa ń weré kan Nàìjíríà ń gbà yẹn, Hulk. Ẹ mọ Hulk? Ẹ mọ Ọkọgàn? Ṣé Ọkọgàn èèyàn ló ń jẹ́ Ọkọgàn? She is biased in her question exactly. Ẹ lọ wo interview àti TVC, ẹ rí bó ṣe rí ni. Gbogbo obìnrin ló ní straight shoulder, òun ò ní shoulder rárá. Ó gé ọrùn ẹ̀ mọ́ ara ẹ̀ ni, kò ní shoulder. Ẹ lọ wo shape lady yẹn. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tó ń sọ? Are you ready to pay for the DNA? Ó rí bó ṣe rí, kábẹ́ kábẹ́ dàbí kábẹ́ àwọn ìyá home. Ṣó wá bẹ́ẹ̀ fowó DNA ni? Ẹ̀yin olóṣì dédé, ẹ̀yin association of apọ̀kọ̀jayé yamayama. Ẹ jẹ́ ká máa wò lọ.
why I will carry everybody along concerning this result. If it is not satisfy me, the whole world will still have impact in doing the private ones.
Okay, so if they want to assist you now, how can they do it?
If they want to assist me, my Access Bank is outside that I sent through Bukky Jesse. They should help me concerning that. So that is
Ẹ̀hẹ́, ẹ ṣe ẹ ti rántí eré yẹn, Incredible Hulk. Ìgbà táwa Nàìjíríà máa ń weré yẹn, Incredible Hulk ló ń pe ẹranko yẹn báyìí, kò léjìká. Bí girl yẹn ṣe rí nìyẹn. Ẹ lọ wo girl, shape girl tó interview bàbá ní TVC yẹn, ó dàbí Incredible Hulk. Ẹ ti mọ eré yẹn, a máa ń wò ó ń gbà yẹn báyìí. Kíní yẹn ò ní shoulder. Ẹ lọ wo lady yẹn, kò ní shoulder.
Ọkọ̀ mọ́ òdò ọrùn ẹ̀ mọ́ orí ẹ̀, ọwọ́ ajá má pa ẹ̀. Mi rí èjìká kò lè rí suit wọ̀. Tó bá wọ blazer bí suit kò lè fit ẹ̀. Bàbá ti sọ Access Bank wọn, mo ti pín ní ẹ̀ láàárọ̀ yìí. Ẹ bá wa máa fowó sí, bàbá nídìí owó. Ẹ ṣé.
Pleading to the whole world.
Some people feel that you're not seriously fighting for justice for.
That is how they look at, but it's not like that. I'm the one that know exactly where this thing is paining me from.
Exactly. Òótọ́ dẹ̀ ni. Ibi tí mo ti wò pé fine, àwa lè máa rí bàbá ká máa zoom pé kò fẹ́ justice. Ṣàbẹ̀pá àbá wọn gbé, èmi ò dẹ̀ bá wọn gbé. Fine, mo bọ́ta, mo sọ̀rọ̀ lóòótọ́ tí mo dẹ̀ bọ́ta sọ pé kán má bínú. Bàbá yìí sọ pé òun ló oníkálukú ló mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀ nípa ọ̀rọ̀ Mohbad. Òun ló mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀. Reason gbogbo nǹkan tí mo ṣe bọ́ta ń jọ yẹn tí mo ṣe bẹ̀bẹ̀ nìyẹn, because mo kọ̀ wọ́n pé no, a máa ó ní bá ṣe máa ń mọ̀n síra wa jura wa lọ. Ṣé nǹkan tí mo sọ yẹn, bàbá yẹn dẹ̀ ti sọ́nsìn because ọkọ gan Incredible Hulk, ìyẹn interviewer, ó béèrè pé wọ́n sọ pé bàbá ò serious. Bàbá dẹ̀ sọ pé no, pé bó ṣe kọjú sóníkálùkù ó yàtọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
It, nobody can love more than me. So nobody can love him than me because he's my second. I call him Oladimeji. He's a friend to me. I don't know how I can just express my feelings, but I'm still standing that this boy is my blood, is a person that I can never let him down.
So what are your demands?
My demand is I need help from the whole world concerning the results, because I'm sure we need to have a private result. This may be delaying, and delaying can result to denial. Because
Ta ló wá sọ pé Daddy Mohbad ò gbóyìnbó? Daddy Mohbad gbóyìnbó. Wùnmí ṣe ìyá ẹ ọlọ́pàá oníkù oníkù tírítírí oníkù ìyá Wùnmí pẹ̀lú àwọn tí Oríyọmí Hamzat ti sọ lánàá. Ṣe rí nǹkan táwọn ọlọ́pàá yẹn ṣe níjẹ̀bú Òde tó ṣe molest ọmọ yẹn tọ̀nà? Ìyá Wùnmí wà náà àwọn tó ṣe pàrọ̀ yẹn. Ẹ lọ wo kùn kan náà àwọn ọlọ́pàá yẹn, ìyá Wùnmí ni, ìyá Wùnmí ni olè oníkùn tírítírí.
Over 3 months now, the result is not yet coming out, and DNA was most.
So I'm telling you about police investigation.
Till now, I haven't heard the results, but they say it's about to, about to.
Okay.
So, until when the result is out. But then looking at what is happened, the police have failed me now. First way, the day that I reported this case to them, because I'm saying the truth. Since when this thing happened, they should go and look at the interview that I did. There's nothing like changing there. Thank God I was
Òótọ́ dẹ̀ ni. Ibi tẹ́ ti máa mọ̀ pé bàbá yìí wà consistent nìyẹn, unlike apọkọjáyé àṣànà Wùnmí, olóbò pẹ́ ní olóbò town council transformer ó ti pínná kiri Lẹ́kì, olè olóbò Kanjí dààmú. Bàbá yìí sọ ó náà ti jọ́ tóun ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ bàbá yìí ò change lóòótọ́, ṣùgbọ́n Wùnmí àti Kàrímọ́ onípọ̀nmọ́, Kàrímọ́, ẹ wo bí yẹn ṣe rí, wèrè wáṣọ ṣẹ́gi olóhùn wọ̀ top. Ẹ wọkọ ẹ̀ náà, ikùn àti ikùn Kàrímọ́ wá papọ̀, kọ́ má lè lẹ̀ mọ́ra wọn. Wọ́n ní ẹ fara yín mọ́ra o, ẹ fara yín mọ́ra o, ìyàwó pẹ̀lú ọkọ rẹ̀, ẹ fara yín mọ́ra. Wọ́n try láti lẹ̀pọ̀, wọn ò lè lẹ̀pọ̀. Ikùn yẹn, divide and rule ní ikùn Kàrímọ́ àti ikùn ọkọ ẹ̀ ṣe pàlàpàlà. Ikùn ọkọ Kàrímọ́, ikùn ọkọ ọkùnrin mi tẹ̀ máa ní shape díẹ̀. Ikùn ọkọ ẹ̀ dàbí Randle Avenue. Ẹ ti mọ Randle. Ẹ jẹ́ a máa sọ̀rọ̀.
I'm not there. Nobody will hear any secret from their mouth. If I'm not there, nobody will know that the lawyer is there. If I'm not there,
Exactly. Ṣàmì ẹ̀pọ́ náà ló ní kí bàbá lọ. Ká ní bàbá ò lọ ni lọ́ọ̀yà àáfàá náà, ẹ bá wa pé àáfàá tó wà nílé bàbá Mohbad kò bọ́ta. Ẹ̀yin àáfàá olè, ẹ̀yin àáfàá tẹ máa ń dojú ti mùsùlùmí. Kí ló lọ ṣe bẹ̀ wọ àáfàá tó dẹ̀ rí pọ́ pa ọmọ tó sọ pé ìyẹn o, ìyẹn o, bàbá ọmọ ìdá o, bàbá ọmọ ìdá o? Ẹ dákẹ́ síbẹ̀. Wùnmí ti fún yín lówó àbí? Ìjẹ́rìí ayé ní ìjẹ́rìí àlìkíámọ̀. Àfáà tó wà ń bẹ́ ìjọ tí Mohbad kú, ẹ bọ́ta kẹwàá sọ nǹkan tẹ́ rí. Ṣàbẹ̀ pé ká ní bàbá yìí ò lọ lóòótọ́, Wọn ní bàbá yìí ò ní rí àfà, kò ní rí lọ́ọ̀yà, àwọn máa ṣiṣẹ́ tí wọ́n tán máa lọ ní. Clean job ló fẹ́ ṣe. Ó shock wọn bí bàbá ṣe débẹ̀, ó shock wọn, because at the end of the day, ká ní bàbá yìí ò lọ ni, wọ́n máa ṣiṣẹ́ yẹn tán, òkú ọmọ kan ni bàbá máa rí ń bẹ̀, òkú ọmọ ni bàbá máa rí ń bẹ̀. But Ọlọ́run tó ń ṣe bẹ̀ nídìí àrò tí ò kúrò bẹ̀, òun ló jẹ́ kí ìyá ṣẹ́mi ẹ̀pọ́n ti sọ pé kàn padà sílé. Ẹ jẹ́ ẹjọ́ Fálànà ṣọ́ọ̀tì géètì yín lọ ni. Ẹ bá wá bí Wùnmí pé kí ló mú wọn sọ pé kí bàbá padà sílé, tọ́dẹ̀ mọ́ pé Mohbad ti kú, wọ́n gbé sábẹ́ stairs. Dàróṣà olórí burúkú onípòsí 40,000, wọ́n fún ní 2 million, ó ra pósí 40,000. Olórí burúkú wá parọ́, ó ní mọ́ṣúárì lòun ti ra pósí. Àní gbogbo yín lẹ dáwọ́ jọ pa Mohbad ni. Ẹ ní sùnre, ẹ ní nísinmi, òkú ọ̀hún máa lé yín tẹ́ máa fi kà ní. Gbogbo owó tẹ́ bá ní, kò sí bẹ́ẹ̀ ṣe lè jèrè Mohbad tó nǹkan, ẹ máa kó sórí wàhálà àti ìdààmú ni, àfi tẹ́ bá bọ̀tà jẹ́wọ́. Ó kó 2 million fún Dàróṣà, Dàróṣà kó 40,000 lọ fi ra pósí. Wọ́n ti lọ bá bàbá onípósí láti ìrọ̀lẹ́ ẹjọ́ tí Mohbad ti kú. Bàbá onípósí, ẹ jẹ́ bá lọ, ẹ fún mi ládírẹ́sì bàbá onípósí. Investigative blogger mi máa débẹ̀. Wọ́n bàbá onípósí sọ fún wọn pé pósí ọmọ kékeré ló wà nílẹ̀, wípé kò sí pósí àgbàlagbà. Dàróṣà sọ pé àwọn gbọ́dọ̀ sí níjọ́ yẹn ni. The fact pé bàbá ò tí sí ń bẹ̀ o, tí gbogbo yín wá ń bú bàbá pé bàbá lọ tètè sí ọmọ ẹ̀, olórí burúkú Dàróṣà oníkù ikú ẹ̀ dàbí ìgbà tó gbé ẹbọ síbẹ̀. Abíọ́dún Lateef, ẹ tó bá ti rí ẹ náà, wọ́n á ti rí pé o pẹ̀lú àwọn kidnappers tó ń wá lọ́nà Kaduna. Olórí burúkú, ṣó pẹ̀lú àwọn tó ń dóhùn mi ni? Ìtorí Wùnmí kò mọ́kọ̀, àtẹni tó lówó àtẹni tó lówó ló ń kí igi bọnú àdògún ẹ̀. Olórí burúkú, ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣé ẹ tó ti kí la gbọ́ sọ? 5 lóyè ìlú àti ìbẹ̀rẹ̀, 5:30 la máa bẹ̀rẹ̀. Ṣé Dàróṣà tó ti lọ ra pósí láti ìrọ̀lẹ́, wọ́n sọ fún Dàróṣà pé pósí ọmọdé ló wà, ipe kò sí tàgbàlagbà. Bàbá yẹn ní kó padà wá ńjọ́ kejì, kóhun kan kó sí àgbàlagbà fún wọn, pé kò kí ń pẹ́ ó ní tí àwọn gbọ́dọ̀ gbé sí níjọ́ yẹn. Ẹ wá ń sọ pé bàbá yìí, ẹjọ́ àfa àfọlọ́runṣọ́ ìyànda, ṣáwọn làáfà yẹn ni? Àfa àfọlọ́runṣọ́ ìyànda kan ti sọ pé ẹkú ètò, ṣáàfà tó sin Mohbad nìyẹn? Ẹ bá wa confirm. Ṣé ń gbọ́ mi? Gbogbo yín wá sọ pé bàbá yìí kó lọ kánjú sí ọmọ ẹ̀ tó kó fẹ́ jogún ọmọ ẹ̀. Abẹ́gbọ́, Dàróṣà ti lọ ra pósí láti ìrọ̀lẹ́. Bàbá onípósí sọ fún pé pósí ọmọdé ló wà, kò sí pósí àgbà. Dàróṣà sọ pé kàn tá fáwọn bẹ́ẹ̀, ipa àwọn gbọ́dọ̀ sin Mohbad ńjọ́ yẹn. The fact pé bàbá Mohbad ò tí ì débẹ̀ ńgbà yẹn o, wọ́n ti lọ ra pósí sílẹ̀. Meanwhile, Dàróṣà sọ fún wa pé mọ́ṣúárì ló ta pósí fáwọn. Ṣé rí pé a lot of things are not aligning? A lot of things are not aligning. Reason we have to get to the bottom of this matter. Even tí coroner bá bọ́ta lọ́la pé àwọn ò ṣe mọ́, we are going to higher court. We are not relenting. I am a mother. Even if I am not a mother, tí Wùnmí bá mú eléyìí jẹ, gbogbo àwọn olórí burúkú ọmọ TikTok, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ toothpick orí Instagram, àwọn apọkọjáyé bíi ti Wùnmí, àwọn àṣànà, ọmọ rò bí pé bíyàn ṣe lè pa ọkọ kíyàn jogún ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká máa play
I know that the representative of the Davido is there. I won't know the all those big, big, big people was there.
Was where?
Was at the way the Mohbad dead.
Okay, At his house.
At his house. Yeah.
And who did you meet at his house?
Yeah, I met a Davido representative. There was one musician they call Anya. That one was there. Asnatan was there. And the whole band of Mohbad, Molestation, they were present there. Lifestyle, the DJ Banks, Adura, his wife, lawyer, and many of that people.
So, do you think you've been abandoned?
No. No, it's not. No.
Sir, sorry, let me just ask you this. Is it about his property or is it about his death? What is more important to you?
See, the life was so important to me. You know, Mohbad is just like a joy to me. If he don't even give me money, I did not even think of that.
Because whatever I'm seeing,
Ẹjọ́, ṣólórí burúkú ní Incredible Hulk tó ní interview yìí ni. Ó ní ṣé bàbá wà, bàbá ń jà nítorí property àbí torí òkú ẹ̀? Ẹ jẹ́ ká wo nǹkan kan o. Èmi náà ti sọ́rí o, mo ti ṣẹ̀, mo ti kùnà sógo Ọlọ́run náà látara bàbá yìí o, because ẹ jẹ́ ká wo báyìí lóòótọ́, tí bàbá yìí bá wà after ogún, gbogbo nǹkan tí Wùnmí jẹ tó jẹ lára Mohbad, tíyà ẹ̀ náà gbẹ́sẹ̀ lé àwọn ilẹ̀ yẹn, bàbá yìí máa máa jà sí ni. Abẹ́ ìmọ̀ ni bàbá tọ́mọ ò tọ́jú tó dẹ̀ yìí ń support ọmọ ẹ̀, bàbá tọ́mọ ò tọ́jú tó yìí ń lọ bá bẹ̀bẹ̀ lọ́dọ̀ Naira Marley pé kó jọ kó dáríjì ọmọ òun, the fact pọ́mọ yìí ò tọ́jú ẹ̀. Ẹ̀dẹ̀ yìí ń sọ pé bàbá yìí jókòó ti ogún. Tí bàbá yìí bá jókòó ti ogún, kò ní máa gbérú inú ilé yẹn. Òun náà ti wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ọmọ àti tọ́jú ẹ̀. Àbí kan tí mo sọ yé yín? Bàbá yìí ó wà contented. Ikú ọmọ lè sọ di rádaràda lóòótọ́, but bàbá yìí, tó bá jẹ́ pé kò wà contented ni, ọmọ ẹ̀ àti tọ́jú ẹ̀ ju báyìí lọ. Tó fi sọ pé Mohbad fi bàbá ẹ̀ sílẹ̀, ó ń tọ́jú àwọn tó wà nínú ilé pẹ̀lú ẹ̀, tó wà ní àdúgbò, tí ò tọ́jú bàbá ẹ̀. Ẹ ti rí pé bàbá yìí ò dẹ̀ tún sọ̀rọ̀, kò dẹ̀ tún bàjá nítorí ẹ̀. So tó bá yẹ pé bàbá yìí wà after ogún ni, àwọn Wùmí ò ní ṣe nǹkan tó ṣe fọ́mọ yìí. Bàbá yìí náà ti jáde sọ̀rọ̀ ọmọ yìí, bàbá fi sílẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Is my joy.
Yeah, because
Now, what bring this thing out is that the people surrounding him, they kill him because of what he have.
Are you saying police didn't do a thorough job?
Yes, I insist that police did not do a thorough job at all, at all, at all. People that's fighting for the right thing now, where they know they want to fight for justice for Mohbad, you have to silence them. Yes, they write their name, they petition them, they want to silence the people that are telling the truth. Since all this day I was unable to sleep in my house. From one mountain to another mountain. I'm just from mountain now. Almost 15 days. I cannot sleep at home.
Okay, sir. People, they are also saying that is it true that you're dragging Wunmi because of property?
Property. How am I? It's a son to me.
Ṣe rí pé lórí burúkú ni ọkọ Gánà tó ń ṣe interview yìí? Ó ní people say they are dragging Wunmi because of property. Ọkọ Gánà àti Wunmi, ṣé property yálàyà yín ni? Bàbá tó jìṣẹ́ tó jìyà lórí ọmọ, mo ti sọ fún yín láti bẹ̀rẹ̀ ẹjọ́ ẹ̀, tó yẹ pé bàbá yìí lówó lọ́wọ́, ó lè má wo bẹ̀, but àwọn people yìí, inú ìṣẹ́ lọ́wà. Mohbad dẹ̀ ló ń wojú ẹ̀ pé ó máa yọ àwọn nínú ìṣẹ́. Wùnmí dẹ̀ pa nìyẹn, ó pa kọjọ́ ẹ̀ tó dé. Ṣé Wùnmí ni kó tún kó gbogbo property? Àbó lórí burúkú ni interview àwọn ọkọ Gánà yìí ni? Ẹ ṣó lórí burúkú ni Incredible Hulk yìí ni tí ò léjìká? Interview tó ń ṣe kiri nìyẹn, tó ṣe gba èjìká lọ́wọ́ ẹ̀. Ẹ lọ wo shape ẹsẹ̀, ọjọ́ ìnà orí ẹ̀ mọ́rùn ẹ̀, kò léjìká, ọkàn wàá attach ẹ̀ mọ́ apá ẹ̀. Abẹ́ ìgbọ́rọ̀ tó ń sọ ni. Ṣé Wùnmí ni kò jogún ni, àbí bó ní interview yìí fetí sí tí Mohbad ní "Bàbá, daddy gather money make I go poly"? Ibo lolórí burúkú gbogbo yín wà ń gbà yẹn? Ọbẹ̀ dùn tán, ẹ wá fẹ́ máa bù jẹ. Ẹ ní ṣe oríire. Yorùbá máa ń pòwe kan ní ọwọ́ tó ṣẹ́gun sí ló máa jẹ́. Bàbá ló ṣẹ́gun sí ẹ̀, òun dẹ̀ ló jẹ́ kó jẹ ẹ̀gúsí ẹ̀. Ṣó lórí burúkú ìyá Wùnmí ni kò jẹ ni? Ìyá Wùnmí tí ò mọ rírì ẹ̀ ọmọ.
Whatever Mohbad have supposed to be for his own son. That is it. So who is saying? So what I just want to clear is
Ṣẹgbọ́n nǹkan tí bàbá sọ? Ó ní anything tí Mohbad bá ní, tọmọ ẹ̀ ló jẹ́ kó jẹ́. Ìtorí ẹ̀ làwọn ṣe fẹ́ clear the aspect of DNA, kọ́ má lọ gbọ́mọ, kọ́ má lọ kógùn Mohbad. Nǹkan tó kúkú ṣe pa náà nìyẹn. Ẹbí Wùnmí, àwọn owó tó ga tó ga tí Naira Marley ń sọ fún Mohbad ń gbà yẹn, ó léèyàn kan tí Wùnmí ń tọ́jú ẹ̀ sí lọ́wọ́, ṣùgbọ́n èmi ò tí ì ní sọ̀rọ̀ until tí DNA bá jáde. Ó níbi tí Wùnmí ń send owó yẹn sí. So gbogbo wọn, ìtorí ẹ̀ ní Sam Larry fi sọ pé wọ́n ti gbé sí, wọ́n ti pa, because ó ní a lot of things tán. Ṣebí nǹkan tẹ̀tí ẹ̀ rí nìyẹn. Àwọn nǹkan kan wà tí Wùnmí máa ń move, tó máa ń move lọ s'account ẹni tó believe pé ó ní Liam. Wùnmí go mọ ẹni tó ní Liam because àwọn tó dó pọ̀.
Is he in the right position? All those things they now arrange, which they want to fool the whole world. The lawyer was sitting with them there. The lawyer be the first person they call. They did not call me as a father.
No, ẹ jẹ́ ká wo báyìí. Who does that? Èèyàn kú, ẹ pé bàbá ẹ, pé ìyá ẹ.
Tó mú ọmọ yẹn fún ẹ lódíndín, ẹ wá pé lọ́ọ̀yà. Kí ni kí lọ́ọ̀yà wá ṣe? Ṣé lọ́ọ̀yà ti di abracadabra ni? Ṣé lọ́ọ̀yà ti di Professor Pella ni tó fẹ́ jí òkú dìde? Àbí àǹfààní tí ń jí òkú dìde ni? Ẹ pé bàbá ọmọ, ẹ pé ìyá ọmọ. Ìyá Mohbad tẹ̀ ti wà ń bẹ̀ nà. Wọ́n ní kí yẹn lọ òpònú. Ṣẹ́rántí pé wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi? Ṣẹ́rántí pé sọ pé ta lòún wà? Irọ́ ni wèrè ń pa o. Ó rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ o. Nǹkan tó sọ fún kó sọ nìyẹn o. Nǹkan tó sọ fún kó sọ ni o. Gbogbo èyí tó sọ pé òun àti bàbá Mohbad pàdé níbì kan, òun náà ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní, irọ́ ló pa. Wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi. Ẹjọ́, ta ló mọ wèrè ìyá Mohbad tó fẹ́ threaten ni? Wèrè náà fẹ́ gbàdúró. Wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi, wọ́n ti ń pè mí pẹ̀lú unknown number. Ṣé nǹkan tí Wùnmí ní kò sọ nìyẹn? Wọ́n tẹ́tì mi.